Mi ó dọ̀wọ́ rẹ bàbá. Wá bá mi dá sí ọ̀rọ̀ ayé mi o, ó dọ̀wọ́ rẹ, jọ̀wọ́ wá o, wá bá mi dá sí i. Ìyà kì í ṣomi ọbẹ̀.
Rọ̀mọ́lá, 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 jọ̀ọ́ má lọ.
Sister mi, fi mí lẹ̀, ẹ jẹ́ máa lọ. Ah.
Rọ̀mọ́lá, ó dà, nítorí Ọlọ́run, má lọ bí kókó padà.
Ẹ jẹ́ máa lọ. Ah. Ó ti wù mí kí n máa lọ.
Rọ̀mọ́lá.
Mo fẹ́ máa lọ.
Jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n máa lọ.
Àná wá lọ sẹ́.
Ó ti wù mí kí n máa lọ, mi fẹ́ máa lọ.
Rọ̀mọ́lá, Rọ̀mọ́lá, ṣé mo fẹ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ní máa bọ̀, má lọ.
Mo ti fẹ́ máa lọ, sister mi, ẹ jẹ́ kí n máa lọ, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n máa lọ.
Ṣàánú dá, má lọ sẹ́.
Rárá, mo fẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Rọ̀mọ́lá.
Ẹ jẹ́ kí n máa lọ, ẹ fi mí lẹ̀.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má lọ, torí Ọlọ́run, a ní padà, má lọ sẹ́.
Rárá, rárá, mo fẹ́ lọ, ó ti wù mí kí n máa lọ.
Ṣé mo fẹ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ní máa bọ̀, má lọ.
Mo ti fẹ́ máa lọ, sister mi, ẹ jẹ́ kí n máa lọ, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n máa lọ.
Ìtàn ayé mi, eh, eh, èmi nìkan ló yé. Àfẹni tí ń bá rò fún nìkan ló mọ̀ bí tí ń ṣe mí. Ibi bàtà ń gbé ta mí lẹ́sẹ̀, èmi nìkan ló yé.
Kò wáyé iṣẹ́ wá wá. Rọ̀mọ́lá ńkọ́?
Ẹ̀yin náà lè rán lọ sọ́jà.
Mo mọ̀. Láti àárọ̀ tí mo ti rán Rọ̀mọ́lá lọ sọ́jà, kò ì dé.
Kò tí ì dé mà.
Ṣé ìṣe kó máa wà lọ báyìí?
Òun náà ni mà.
Àfẹ́ni tó mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀, kò sì sẹ́ni náà bí kò
Kí n kú ilé, tí mo bá kú ilé ńkọ́? Rọ̀mọ́lá, bó ló yà sí? Láti àárọ̀ tí mo ti fún ẹ lówó pé kó lọ sọ́jà, kó sáré lọ rà kó wá fún mi, ó ṣe ń bọ̀.
Rárá mà, traffic pọ̀ gan lọ́nà mi.
Traffic pọ̀. So tí ọkọ mi bá dé nsìn látijọ́ tó ti kúrò nílé, màá wá máa fún ní excuse pé ọkọ mi má bínú o, èrò Rọ̀mọ́lá tí mo rán lọ sọ́jà ni o, ó ní traffic pọ̀ ni mi ṣe sóúnjẹ díẹ̀, àbí? Kí ni súnmọ́ bí? Torí mi ò gbọ́ ẹ, súnmọ́ mi, súnmọ́ mi. Traffic wà lọ́nà, traffic wà lọ́nà. Sori ọ̀rẹ́ láti wúlò fún rẹ̀, àbí? Ẹ máa gbà mí. Ṣé ìṣe pé mo ṣìṣe láti mú ọmọ ìwà bá mi gbé báyìí? Ṣé ìṣe pé mo ṣe mistake láti mú ọmọ ìmọ̀ra báyìí? Torí ọ̀rẹ́ láti wúlò fúnra ẹ̀ débi tó bá wúlò fẹ́ lómi. Àbí? Kẹ́mi má bínú. Tọkọ mi bá dé, má bínú ni mo máa sọ fún. Tọ́lọ̀ bá bí ẹ̀rín kó jẹ́ má rẹ̀ dì kó tó dé. Kó bẹ́ẹ̀ ń gbọ̀n, kó bẹ́ẹ̀ ń gbọ̀n, tí ọba máa lù èyàn kò lù ẹ̀ pa, èyàn á lù ẹ̀ pa, èyàn á lù ẹ̀ pa.
Kí ló tó fi pẹ́ tó yẹn?
Bàbá kò wáyé iṣẹ́, ó dà pé ẹ mọ traffic tó wà lọ́nà, traffic pọ̀ gan. Mo ní láti bọ́lẹ̀ nínú kẹ̀kẹ́ márúwá ni mo gba short cut, òun ló yẹ kí n tètè délé báyìí. Tó bá yẹ pé mi ò bọ́lẹ̀ gba short cut ni, mo ò tí lè délé ní ìdàyí pàápàá.
Èwo ni short cut? Wàá dẹ̀ ti gbọ́kadà direct látọjà wá sílé.
Ibo mo ti fẹ́ rówó ọ̀kadà? Ṣebí ₦15 tó fún mi fún transport fare, òun náà ni mo fi gbé márúwá yẹn. Mo tún bọ́lẹ̀ nínú márúwá gba short cut, òun ni mo fi tètè délé. If not so ni mi ìbá máa ti délé ní ìdàyí pàápàá.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, odidi àgbàlagbà báyìí, ó ra dúró ẹ̀rù tó tó yẹn.
Ó lọ rà lọ́jà, o mọ bó ṣe lè yọ owó díẹ̀ sẹ́yìn tó máa fi rọ́kadà tó máa fi wálé, tó wá ń stress ara rẹ̀, tó ń gba short cut, tó ń wọ márùwá.
Kí n yọ owó sẹ́yìn? Báwo mo ṣe fẹ́ yọ owó sẹ́yìn? Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí gbogbo nǹkan tí mo rà wá sílé yẹn, tó bá yá, sister mi sì máa farabalẹ̀ jókòó, wọ́n máa wé gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ̀kan bóyá ó ká owó iye tó fún mi pé kí n fi rà.
Lóòótọ́?
Ó dà pé ẹ tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń face nínú ilé yẹn, ìta lẹ́yìn wà. Tẹ́ bá mọ̀ nǹkan tójú mi rí nínú ilé yẹn, ẹ máa káàánú mi.
Ṣebí wọ́n ní driver?
Wọ́n lọ sí airport, wọ́n lọ gbé daddy.
Ṣé daddy dẹ̀ ti wá dé báyìí?
Rárá o, mo ti dé. Bó ṣe ṣe kí n bá wọn létí máa ma fi délé.
Báwo dẹ̀ wá ni? Ṣé ẹ ti parí ìjà?
Ìjà wa? Èmi ò mọ̀. Wo bí mo ṣe wà báyìí, ìrònú tí ẹ̀ ń bá mi pẹ̀lú dídé wọn sílé yẹn. Torí tí daddy bá ti dé báyìí, wàhálà ni. Tí ẹ máa wò ó, sister mi rán mi lọ sọ́jà lé ní pẹ̀lú àdúrà ẹrù tí mo gbé, ₦50 ní sister mi fún mi. Owó mo fi wọ márúwá. Pẹ̀lú bí traffic ṣe pọ̀ lọ́nà, ńṣe ni mo gba short cut kí n lè tètè délé. Mo tún délé, mo tún gbìyànjú láti ṣàlàyé fún wọn, níṣe ló gbá mi létí.
Ah, sorry. Bóyá kò sá lọ. Ẹ tọkùnrin bá ti kúrò ńbẹ̀, bóyá kò sá lọ.
Ẹ ibo wá ní kí n sá lọ? Mi mọ bí kọ́kọ́.
Ah, ayé mi, ó dọ̀wọ́ rẹ bàbá. Wá bá mi dá sí i.
Kí lẹ fẹ́ sà?
Tí mo fẹ́. Ìwọ náà ni. Ẹ́
Ẹ jọ̀ọ́ sà.
ṣé tó ń bẹ̀ mí?
Ẹ jọ̀ọ́, má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́.
O ti mọ nǹkan tí mo fẹ́. The same thing náà ni as usual. Mo kúrò kúrò ní síbi tí kò jáde kù. Ní kí ló ń ṣe ọ̀sán?
Daddy, ẹ jọ̀ọ́.
Kíákíá, daddy bò. Ṣé wọn kàn máa ló gbádùn ẹ̀? Kọ́ ọ̀gùn kọ́ ọmọ ọmọ yàtọ̀. No, this is better. No. Oh, honey, sorry. Wo bí tó fẹ́ gbé sí now.
No.
No, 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 no.
Ah, Rọmọlá. Aṣọ tí mo bẹ̀rẹ̀ rà nìyẹn nínú báàgì. Mo hope o máa like wọn.
Ẹ ẹ ẹ ẹ ẹ ah, o fẹ́ máa tú aṣọ nínú living room. Kí ló dé? Ṣé wàá dẹ̀ gbé wọnú yàrá lọ? O fẹ́ múra ṣojú mi ni. Come on, JJ, take the thing away. Honey, wá now, ṣé òun bá ọmọ ẹ̀ jẹ́ ni àbó òun help ẹ? Because ilé ò yé mi. Kí ló ń raṣọ fún ọmọ ta ni kò lọ sí school tí ò lè lọ, kó ṣiṣẹ́ kò ṣe, ó kò jókòó sílé, oúnjẹ oúnjẹ, ó ń kí mọ́lẹ̀ ń bẹ̀. See, èmi ò fẹ́ gbélé yìí o. I'm not enjoying it one bit.
Honey, ó ṣàwọn ìbá àbúrò mi ni.
Ẹ so tó bá jábúrò ẹ̀ ńkọ́? Ah, well, okay, now mo fẹ́ kó dáhùn ilé. Ìgbà wo ló máa release ẹ̀ kó máa bá tiẹ̀ lọ? Ìgbà wo ló máa fi sílẹ̀ kó máa lọ sẹ́? Yes, because you see, I need my privacy. Mi ò okay, à ń rẹ́rìn sí àṣẹ tí wàá kọ́ àtìyàwó, ó kọ̀ já wọlé ni, ó dẹ̀ pa spirit mi. Mi ò like ẹ̀ sẹ́, mi ò ní privacy nílé mi. Bóyá kò mú kanú èmi àti ẹ̀. Zeda kò fọwọ́ má burú ẹ̀ àbí kò continue bí ìyàwó mi kémi jọkọ ẹ̀ wàá mú kan bẹ́ẹ̀ ni.
Honey, sọ̀rọ̀ ètò yìí
I don't understand all this. Ah, okay.
Màámi, nǹkan tí Gbadé sọ nìyẹn o. Nǹkan tí kò tiẹ̀ yé mi lórí ọ̀rọ̀ yìí ni wípé mi ì tiẹ̀ mọ nǹkan tí Rọ̀mọ́lá ṣe fún Gbadé tí kì í fẹ́ rí rárá, kò ń fẹ́ rákìsà ẹ̀ láàtàn. Bó ti jẹ́ pé gbogbo wa la mọ̀ pé Rọ̀mọ́lá can be very stupid at times.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ yẹ́ ẹ̀ ni, má lo stupid. Tó bá ṣẹ̀ ẹ́ bá wí ni.
Ẹ wo màámi, kó má lọ jẹ́ pé nǹkan tí Gbadé suggest pé ká ṣe la máa end up láti ṣe o.
Kí ló ní kẹ́ ṣe?
Ó ní ká lọ rent ilé fún ni kó máa dá gbé.
Ah, ah, irú èdè wo nìyẹn?
Ẹ máa lọ rent ilé fọmọ ọmọ ọjọ́ wo? Ìgbà wo la bí? Kí lọ́jọ́ orí ẹ̀? Ẹ nígbà tẹ́ bá lọ rent ilé fún tóun nìkan dá wà bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní wíwàkuwà, á máa ṣe rádaràda, á máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, á gbégbé aṣẹ́wó. Ṣe fẹ́ sọ́dọ̀ ọmọ ọlọ́mọ ni? Ẹ́.
Mami, my marriage is at stake.
Kò sí nǹkan kan tó máa ṣe marriage ẹ. Ẹ má dán wò rárá ni. Kò gbọ́dọ̀ yẹsẹ̀ lẹ́sẹ̀ ẹ, torí o gbọ́dọ̀ mójútó dáadáa. Tí n bá sí láyé nǹkan, ṣé ò ní mójútó ọmọ yẹ́ ẹ ni? Ẹ́ mo ti sọ fún ẹ wípé gbogbo èrò tó ń rò yẹn, má fi sọ́kàn, kò ní jẹ́ gbígbà fún ẹ o. Ó kò lọ́dọ̀ ẹ báyìí, kó lo àyè ẹ ní. Ohun tèmi mọ̀ nìyẹn. Tó bá jẹ́ wípé tiẹ̀ ọkọ ẹ, sọ fún ọkọ ẹ pé kó wá rí mi, tí ẹ pé lórí aago fún mi kí n bá sọ̀rọ̀, pé ọkọ ẹ fún mi kí n bá sọ̀rọ̀. Ah ah, tọ́mọ bá ṣe nǹkan tí ò dáa, a máa bá wí ni, a bá wí títí tó máa fi gbọ́ ni. Ó dẹ̀ máa gbọ́, ó máa change. Òun la wà láyé yìí sí o, tí ń bá wá sí láyé ńkọ́?
Hello, hello, engineer, hold on for mommy.
Gbé wá, máa gbé.
Torí ọmọlàkejì rẹ la ṣe dá ẹ lọ́lá. Tọ́jú rẹ̀, má ṣe yọ.
Gbogbo owó yín jẹ́ ₦5,000. Yes. Thank you. Alright, ẹ ṣé ma. Thank you very much. Thanks for coming. Ẹ ṣé o.
Yínká.
Ma.
Báwo ni? Èló ni gbogbo owó tẹ̀tí nílẹ̀ sí?
Ẹ iye tí mo pọ́n sí bí ₦50,000 ló ti wà nílẹ̀ báyìí.
Ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú owó àná kọ́, torí sister ní o kò wá lánàá. So tó bá kó gbogbo ẹ̀ papọ̀ nǹkan, èló ló máa jẹ́?
Yeah, pẹ̀lú owó àná, á tó bí ₦200,000
Ọ̀rọ̀ ẹ̀, jọ̀ọ́ bá mi kó gbogbo ẹ̀ papọ̀ so that máa lọ sílé.
Okay, ma.
Ọ̀rọ̀ ó ṣe kí àwọn.
Yes, ma.
Ah, ayé mi ó dọ̀wọ́ rẹ bàbá. Wá bá mi dá sí ọ̀rọ̀ ayé mi o, ó dọ̀wọ́ rẹ. Jọ̀wọ́ wá o, wá bá mi dá sí i. Ìyà kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣomi ọbẹ̀, ìyà kì í ṣomi ọbẹ̀. Èdùmàrè má jẹ́ ń jẹ̀yà o. Ohun tí àkọ́kọ́ mọ́ mi, jọ̀wọ́ má jẹ́ kó bà mí láyé jẹ́. Ogun tí a kò bí mọ́ mi, má jẹ́ kó bà mí láyé jẹ́ o. Eh. Wàlímà, kábíyèsí.
Rọ̀mọ́lá. Rọ̀mọ́lá.
Ma. Èmi rẹ̀ síta.
Báwo ni?
Fine.
Báwo ni ṣọ́ọ̀bù ní ṣe ta?
Bẹ́ẹ̀ ni ma, ah, ajé púpọ̀ àjẹgùn ma.
Wọ́n máa ṣe o. Ẹ owó tẹpalẹ̀ nìkan ṣùkọ́ wálé.
Bẹ́ẹ̀ ni, mo gbà wá, máa tún gbowó tapá lánàá náà.
Méjì ló kó wá.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe wá ṣeré ọmọ dáadáa. Ẹ ó yá, ó yá, lọ kó wá.
Ẹ̀yin sister mi fẹ́ fẹjọ́ sales girl yẹn sùn.
Jọ jọ, wo wo wo, mo bẹ̀ nítorí tí Ọlọ́run. Mi ráyè gbogbo yẹn sí yìí o. Mi ì fẹ́ ẹjọ́ wẹ́wẹ́. Bí ṣe wà yìí, I'm damn too tired. Sórí tí bá gun òkè yìí, mo lọ wẹ̀, máa wá change sí night wear mi, máa wá heat bed mi. I'm too tired fẹjọ́ wẹ́wẹ́ o. Ó yá, lọ kó yẹn wá fún mi, please.
Ti gbọ́ ma.
Ó ṣe. Ah, mi fẹjọ́ wẹ́wẹ́ mi fẹjọ́ wẹ́wẹ́.
Owó tí mo ní kó lọ kó wá dà? Kí ni? Owó mi tí mo ní kó lọ kó wá jà jàre, kó dá mi lóhùn. Àbẹ̀wò kí ló dé tó ń gbọ̀n? Kí ló ń gbọ̀n fún sìn? Ó gbọ́ ni. Kó.
Ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló dé?
Ẹ káàbọ̀ sà. Ẹ máa gbà mí o. Rọ̀mọ́lá ni.
Kí ló ṣe? Kí ló ṣe?
Owó ṣọ́ọ̀bù tó pa lánàá àti tó pa lẹ́nu. Ǹjẹ́ wálé lọ kó wá fún mi? Ó dẹ̀ padà wá sí òun gbọ̀n.
Kí ló dé? Ń bolẹ̀ kówó sí owó tẹ pa?
Lóòótọ́ ni mo gbowó ní ṣọ́ọ̀bù, mo wá fi sínú bag, mo gbé báàgì yẹn sẹ́gbẹ̀ẹ́, mo zip ẹ̀, mo wá ń lọ sí bus stop, mo wá.
Kọ́mọ́ ọ̀gá ìgbọ́ ní pé mo pe owó sẹ́yìn kìíní kan, máa fi sẹ́gbẹ̀ẹ́ mi wá lọ sí bus stop. Níbo lowó wà?
Where's the money?
Tí báàgì yẹn wà nílé, kò sówó ń bẹ̀rẹ̀.
Ẹ́ Rọ̀mọ́lá!
Ma.
Kò sí owó mi níbo.
Mo gbowó kúrò ní ṣọ́ọ̀bù.
Ẹnjìníà, honey, honey, ṣé ní bá a dá sọ̀rọ̀ yìí ni?
Sister mi, mo gbowó kúrò.
Ọ̀gá bá yanjú family issue yín, gbogbo rẹ́sìn ẹ̀ ọ̀rọ̀ wà.
Rọ̀mọ́lá.
Sister mi.
Owó ṣọ́ọ̀bù mi dà?
Kò sówó ní báàgì yẹn, mo gbowó ní ṣọ́ọ̀bù.
Owó tẹ pa lánàá àti tẹ pa lẹ́nu.
Yàrá sister mi, mo gbowó.
Owó mi dà?
Mo gbowó.
Owó ṣọ́ọ̀bù dà?
Kò sí.
Owó àná, owó èní.
Ẹ sister mi, ẹ jọ̀ọ́, kò sówó mi.
Owó dà? Ewé dẹ kún wèrè.
Sórí, mo fẹ́ kó ṣe sùúrù, mo fẹ́ kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ́ ṣé sì ilé ẹ̀gbọ́n ẹ̀ máa wá sọ pé òun ṣe mọ́ ni?
Màámi, ẹ má blame sister mi. Ṣé kò tó kí sister mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni? Ṣé wàhálà tèmi gan ò pọ̀ ni?
Tó bá jẹ́ tìyẹn, wàhálà ẹ̀ ò pọ̀ o. Ìwọ náà ṣe wàhálà lórí ẹ̀gbọ́n ẹ̀. Ṣé wo mọ̀ pé wọ́n ni wọ́n nílé ni?
Màámi, èmi mo nílé kẹ̀?
Ṣé o mọ wàhálà tó ṣe? Owó àárò tó gbà, òun la fi rán sísẹ́ ẹ̀ lọ sí iléèwé tó fi dáhùn tó dà lé nìyẹn. Ìyẹn mo ṣe sọ fún ẹ wípé kò fara ẹ balẹ̀, kó lè ṣe oore tiẹ̀ náà fún ẹ.
Màámi, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, níṣẹ́ ló dàbí pé wọ́n bu nǹkan tútù sí mi lọ́kàn, ọkàn mi dẹ̀ balẹ̀.
Ìyẹn mo ṣe sọ fún ẹ pé gbogbo nǹkan láyé yìí ó gba sùúrù.
Tòótọ́ lẹ sọ.
Nípa àlá tó dẹ̀ sọ wípé o lá ẹ́, mo ti wádìí wọn nítorí pé o gbé sọ́kàn ni. Wọ́n lòun rò wípé bóyá ẹ̀gbọ́n ẹ̀ bóyá ó máa lé ẹ jáde, kò dẹ̀ lè lé ẹ jáde. Ẹgbẹ́ mi mo bẹ́yìn méjèèjì.
Ok, torí ọkàn mi máa ń wà ń bẹ́ àbí?
Òun ni.
Ah, màámi, ẹ ṣé gan. Ẹ wo, ọkàn mi dẹ̀, ọkàn mi balẹ̀ gan bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ ń sìn.
Wàá ṣe ṣó ti gbọ́.
Bẹ́ẹ̀ ni mà.
How do?
Ah, engineer.
Yeah, well done. How you dey? Hey, I wan ask you sef, how much una dey change dollar now?
Ah, dollar be 455 now.
455?
Yeah.
Ah, you no dey reach 460 for your place?
No, 455 wallahi.
Okay, no wahala. This na $30,000. So na wetin I wan change.
$30,000?
Yeah.
Ah, wallahi tallahi. Me, I be think say you 1,000, $2,000. Me, I no go fit change this one for you.
E too much for you?
E too much.
I wan use this money do project.
Ah, wallahi tallahi, engineer. Me, oga go come here tomorrow, change money for you, do transfer.
So na your oga go change am?
Na my oga madam.
Okay, okay. And tomorrow, abi?
Na no problem tomorrow. If me, you dey come, oga dey come tomorrow, I go call you for phone.
Call me. Na morning because I go comot.
No problem, wallahi.
Okay.
Ah, engineer.
Eh?
This money is too much.
$30,000 e too much?
E too much.
I wan use am do something, project.
No worry tomorrow.
Okay, thank you. Okay. So, Segobe.
Segobe, bala.
Ọmọdé débi ẹrù ẹ̀rù bà.
Màámi, bó ṣe lóun máa ń lálàá náà nìyẹn o.
Ó wá ti tó gbàwó tó ti ń lálàá bẹ́ẹ̀?
Á ti
Sọ fún mi pé òun lálàá ìbọn, mi ò kọ bí ara sí.
Ẹ gbà mí.
Ipò tí nǹkan tí mo á notice ni pé ó dà pé period tó bá lálàá yẹn, ó máa ń ṣe wọ́n wọ́n, ó máa ń ṣe bá kún kọ́ṣọ́, máa ń ṣe rádaràda.
Ó dẹ̀ ń sọ yìí jáde lẹ́nu. Àbúrò ẹ̀ lálàá, ó ò kọ́ bí ara sí. Èmi tí mo máa kọ́ bí ara sí, ó wá bí wá sọ fún mi. Aago wà ńbẹ̀ tó lè pè sí, ó pè sórí aago, àbí?
Àmọ́ mi kò ń ro bàlá lásán ni.
Àlá lásán, àlá lásán ló sọ pé tó bá ti lálàá, tó bá ti ṣe, kò mọ ohun tó ń ṣe mọ́ ẹ́. Òun sọ pé àlá lásán. Ó sọ fún ẹ nínú bó ṣe sọ àlá yẹn, ó ní ó máa gbé ẹrù sórí, á fà sọ́wọ́, ó wá ń bínú lọ, òun fà á, kò dẹ lóhùn, bó ṣe ń pè kò dáwọ́ ní òfin múlẹ̀, òun lọ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìyẹn ni wọ́n sọ pé àlá lásán ni. Ẹ ẹ ṣé àlá lásán nìyẹn? Ìyẹn ló kọ́ bí ara sí. Ok, no problem, ó ti yé mi, ó ti yé mi. Alátiṣe mi ló máa ti ṣe ara ẹ̀. Máa lọ, máa mọ ohun tí máa ṣe sí. Máa lọ. Mi ò kọ́ bí ara sí, mi ò kọ́ bí ara sí. Ẹ̀gbọ́n ṣe máa wà tí wọ́n máa lóhùn pẹ̀lú ọjọ́ orí ẹ̀yìn kí nǹkan kan ṣẹlẹ̀ kí mi ò kọ́ bí ara sí, mi ò kọ́ bí ara sí. Ok, no problem. Ah, mi ò bínú. Alátiṣe mi máa ti ṣe ara ẹ̀, máa mọ ohun tí máa ṣe sí, kò sí wàhálà.
Ṣé kìí ṣe pé èmi gangan nìkan ń ṣe? Ẹ má ṣe ra ẹ̀yin ọ̀rẹ́ mi. Ṣé mi nìkan mo wà láyé ni? Ojoojúmọ́ ló máa ń wẹnu sí mi lára. Ẹ̀yin náà ẹ máa wo. Wọ́n fi mí sí school ní ìmọ̀wé. Wọ́n tún fi mí sẹ́nu kan ṣe níṣe ni mo máa ń sùn. Ẹ̀tẹ̀ ní kò sí nǹkan tó ń ṣe mí. Ṣọ́rọ̀ mi ò ní fura sí báyìí.
Rọmọ, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, kò sí kankan tó ṣe ẹ́, ó kàn ro bẹ́ẹ̀ yẹn ni, àbí?
Àgbékẹ́, máa sọ bẹ́ẹ̀. Ẹ mo mọ̀ pé nǹkan ń ṣe mí, ẹ má tàn mí.
A lè tán jẹ o, kò sí nǹkan kan tó ń ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ yẹn kàn fẹ́ gba ìka èèyàn ni. Ṣẹ́ẹ̀sì.
Ìtàn owó ló ṣe ẹ̀yin lè
Ẹ wò.
Kí ló tó ké?
Ẹ ṣe tẹ̀sí, ẹ wò, ẹ jẹ́ ẹ ṣe tí mo kò tẹ̀ jẹ́ mi. Ṣe nínú àwọn ọ̀rọ̀ tó sọ ń sìn, mo mọ̀ pé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti gbowó wálé. Bẹ́ẹ̀ ni, so ẹ need láti kidnap ẹ mọ́. Ṣe bẹ́ẹ̀ ṣe máa lọ léyìn, ẹ máa gbowó jáde, ìyẹn ní kókó báyìí. Bẹ́ẹ̀ ni, ó rò owó ṣàṣe máa jáde kúrò nílé yẹn, ẹ máa gbé wá fún àtàwọn máa pín.
Ìyẹn ló kéré, ìyẹn ló kéré lóṣooṣù ní òun ṣe wàhálà. Àṣà ò kì í gbé òròmọ adìyẹ tì nílẹ̀, ó kéré gan.
Ọ̀rẹ́ mi ti rọjú ju farabalẹ̀. Ọmọ iṣu tèmi ní sí ni pé báwo la máa ṣe lọ sí operation alẹ́ yìí? As I mean this night.
Ẹ wò, ìyẹn ò ṣe problem o. Ẹ sì lè ṣe, ẹ máa lọ lálẹ́ yìí gangan gangan ni. Àmọ́ nǹkan kan wà o. Ṣé rí tẹ bá ti gba owó yẹn, ìlàjì owó yẹn, a máa fún ọ̀rẹ́ mi o.
Ah, kékeré yẹn ló ṣú ọ̀jọ̀ rẹ̀.
Ẹ má sọ pé kékeré ni o, ẹ jẹ́ ká finalize ń bíbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká agree, a máa fún.
Wà ṣẹ́rù ń bá ẹ ní. Má bẹ̀rù náà, àgbà tí ìṣe pé o ṣe mọ̀ wá tì. Ṣebí o sọ wípé sísá ẹ̀ àti ọkọ ẹ̀ wọ́n fìyà jẹ. Ẹ àwa dẹ̀ máa ń kọyà fún yàn. Wọ́n máa fún lówó náà, yẹn ò ṣe problem.
Ṣé wàá ẹ confirm pé owó yẹn bó yẹn sí owó yẹn wà ní?
Owó ti wà ní kẹ́yìn kò wọlé.
Tàbá débẹ̀ lálẹ́ àwọn arówó gbé.
Ẹ máa rí.
O ṣúọ̀.
Ó ṣọ̀.
Ṣe fàájì òtítọ́. Kí ni mo sọ?
Àti mo wa idúsá àti mo kàn sálẹ̀ o.
Ṣe fàájì.
Ah, ayé mi ó dọ̀wọ́ rẹ bàbá.
Tó bá ṣe jẹ́jẹ́, èmi náà ní ṣe jẹ́jẹ́ o.
Yes, sir.
Ọmọ náà ní wá o.
Yes, sir. Ẹ ṣé, sir.
Confirm.
Yes, sir.
Oṣù.
Confirm.
Kọ́rẹ́sì olúwa mi.
Hard currency ní bàbá.
Bàbá orí ẹ̀ dàrú. Wọ́n yìí gbé. Ṣebí wọ́n sọ sí pé kò sówó nílé?
Mo gbàgbé ni, ẹ má bínú, mo gbàgbé ni.
Ó gbàgbé.
Yes.
Ṣé o mọ̀ pé tó bá parọ́ máa jalè? Ṣé o mọ̀ pé tó bá parọ́ máa jalè? Ẹ tí wọ́n fẹ́ dájú ẹ sí kí kó fúnbọ̀ fún ojú ẹ̀.
Bọ́dá, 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 ẹ jọ̀ọ́ sá,
Ẹ ṣàmọ̀ pé ìgbà tẹ́ bèrè owó, èmi ni mo mú yín lọ sókè, ni mo kó owó yẹn fún yẹn. Ẹjọ́, ẹ ṣàánú.
Ọkọ ẹ̀ ń parọ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má gbé lọ. Ẹ wo àbùyín ní gbogbo ẹ, ẹ má gbé lọ.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ju gbogbo ẹ lọ. Káwa tó kúrò bí sí àṣàlàyé lù ó máa mú kan ní lọ náà ẹ mẹ́tẹ̀ẹ̀ta.
Kí ló ń jẹ́ sálà ìlú?
Náà mọ̀ kó bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn.
Bọ̀dá, bọ̀dá, ẹ má bínú sá. Ẹ jọ̀ọ́ sá. Kí ló jẹ́ sálà ìlú?
Ó mọ ìtumọ̀ àṣàlàyé lù.
Fọ́ ojú ẹ̀. Ikú ni. Yẹ mọ̀ mọ̀ ikú ni.
Ó ti mọ̀.
Ikú ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wo mi, ta ló fẹ́ lásà?
Mo ti gbọ́ ti pẹ́ rí tí mo gbàgbé ńgbà tẹ́ béèrè, ẹ má bínú.
Fi kọ́lẹ̀ nínú ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta tí àṣàlàyé lù máa ń lọ tí ikú máa pa nísinsìnyí. Wo bí mi, mo ní kó mú kan lẹ́nu mẹ́ta.
Mo ń ronú. Ẹ mọ̀ pé ẹ̀yin dàgbà.
Kí ni ẹ ìtumọ̀ yẹn?
Ẹ̀yin dàgbà jù wá lọ, ẹ ti dàgbà.
So ní kí ni?
Ṣé wọ́n ní ikú fẹ́ pa?
Ẹ ti mo nominate. Mo nominate.
Ẹnjìníà, olórin tó wà lẹ́gbẹ̀ẹ́ lòún mú.
Bẹ́ẹ̀.
Ẹ yà movement. Lójúbọlẹ̀. Ẹ máa ka ABC.
Ẹ ra sà.
Gate man mi ni, òun ló mójútó gbogbo bíbá yìí.
Níbo làwọn wà nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀?
Ọ̀fíìsà, ibi náà ni ẹjẹ́ àti àmọ́ abóhùn náà dúpẹ́. Torí nígbà tó àwọn arábí ti lọ tán, bá ṣe bá a nìyẹn, bó ṣe dúró yìí, wọ́n ti dé ní chain, wọ́n dè mọ́ irin yẹn ni, wọ́n wá fi àkísà, wọ́n fi gáàgì ẹ̀ tí ò lè sọ tó ní.
Báwo ló ṣe wọlé?
Mo gbóòrò lẹ̀kùn ni nígbà tí mo dẹ̀ ṣí, wọ́n kàn fi ìbọn tẹ̀lé mi ni. Wọ́n kọ́kọ́ fi chain kan so mí látòkè délẹ̀ kan tó wá so mí mọ́ ara irin rí. Àmì o.
Ṣé tá bá ní díẹ̀ lè provide fún wa?
Ah, why not? Kò sí nǹkan tó ń ṣe, ibi náà ló ń gbé anytime tẹ́ bá nídẹ̀.
A ní láti gbọ́ one two three látẹnu ẹ̀ náà.
Okay. All right.
Báwo ni Audu sí pẹ̀lú?
Ah, yeah, ó máa pè mí. Ó pè mí lẹ́ẹ̀mejì àmọ́ mi ò gbé o.
Ẹ má pè kọlu ẹ.
Ah, kí n má gbé.
Tá bá ti kúrò ní ìsìn, aláti arrest ẹ because òun first suspect.
Okay.
Tá bá ti arrest ẹ, a jẹ́ kẹ́ mọ̀.
Okay, all right. Ẹ ṣé. Thank you, officer.
All right, ẹ ṣé gan.
Pẹ̀lẹ́. Báwo ni, ṣé wọn ò ṣe lè ṣe ni?
Mo wà òkè ọ̀gá. Ẹ̀yin ńkọ́?
Ah, èmi náà wà òkè, ibi ló kàn ta mí tó di fi àdá tó fi lù mí ni.
Ń bọ̀, àní kan ṣẹlẹ̀ nílé wa lálẹ́ ìjẹta. Àwọn olè wá wá rob ọkọ sister mi. Sùnbọ̀, ṣé wọ́n kọ́ mò ń bá wí ni? Àná àwọn olè wá sílé wa lálẹ́ ìjẹta, wọ́n wá rob ọkọ sister mi.
Wọ́n dẹ̀ ní kí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ kó fa àyàn kan lẹ̀.
Ìwọ dẹ̀ ni ọkọ àǹtí ẹ̀ fà sílẹ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Àwọn tó wá náà lélẹ̀. Ìjà ẹ̀dẹ̀ ni wọ́n wá gbé. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Ṣí. Dáhùn kò ṣí. Kí ló rí ń bẹ̀?
Owó ló wà ń bẹ̀.
Sórí owó yìí, ó ti tó fún ẹ láti bẹ̀rẹ̀ ayé tuntun níbikíbi tó bá wùn.
Ó dẹ̀ lè sọ pé ò fẹ́ o, kó lọ pin fáwọn tó bá wùn. Ìyẹn ò kan àwa o. Àmọ́ tó bá fi lè jẹ́wọ́ àbí kó sọ fún ẹ̀dá alààyè kankan bí ọ̀rọ̀ owó ìṣe jẹ́.
Kò ní fún ẹ.
Ikú kẹ̀.
Màámi, ó mà ti tó ọjọ́ 3 tí mo rí Rọ̀mọ́lá nínú ilé.
Rọ̀mọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ńbo ló lọ?
Mi ò mọ̀. In fact, kò wá sí ṣọ́ọ̀bù rárá. Ẹ lè believe látijọ́ tó ti ń gbé lọ́dọ̀ mi, mi ì mọ ọ̀rẹ́ kankan mọ́. So mi mọ ibi tí mo lè wá lọ. Mo dẹ̀ pé nọ́mbà títí títí nígbà tó tiẹ̀ wá yá, kò lọ mọ́ rárá bẹ́ẹ̀ ni pé switch off, switch off, switch off ló kàn sọ.
Ò rí Rọ̀mọ́lá láti bí ijọ́ 3. Kí lẹ ṣe fún?
Mi ì ṣe kankan fún òkèdè ṣe kankan fún mi o. Mi accuse of anything o. In fact, mo wá rò pé, ah, kí ló wà lè jẹ́ kó mọ ìṣe báyìí? Èmi tiẹ̀ wá rò pé, ah, àbí ọ̀rọ̀ oṣù lè wá àwọn ọlọ́pàá wá kankan, bóyá òun ló jẹ́ kẹ́rù bà.
Olè ọlọ́pàá, ṣé òun ló mówó ni tó fi máa dẹ́rù bà?
I don't know, kò jọ̀wọ́ o, mi accuse ẹ o.
Nígbà tẹ́ ẹ̀ ní fi lọ́kàn balẹ̀, ẹ̀ ní jógun ó sì mí, ẹ máa máa fún wọn, ẹ máa máa fún wọn ni, ẹ ní jó gbádùn ilé ayé ẹ. Òun ni òun sọ nísìnyí, ó ní ẹ̀ ní Rọ̀mọ́lá láti bí ìjọ 3, ẹ ti fi ọlọ́pàá ti fi dẹ́rù bà, ó ti sá kúrò ní àbí bẹ́ẹ̀ kọ́?
No, ah, fọlọ́pàá dẹ́rù bà bí sí báwo?
Wọ́n Ọlámídé, lọ wá ọmọ mi fún mi. Tó o bá lọ wá ọmọ mi fún mi, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Wàá rò pé mi kọ́ ni mo bí ẹni. Wàá máa wò wípé ìjẹ́ ìyá yìí ló jẹ̀jẹ̀ lé mi lórí ni. Wàá máa bèrè kiri ń pẹ̀jẹ́ ìjẹ́ ìyá yìí ló bí mi, ìjẹ́ ìyá yìí ló bí mi lórí Rọ̀mọ́lá. Ẹ wá ọmọ mi fún mi ni.
Ọmọ mi kò ń ṣọmọdé.
Ọmọdé ni o, tí o bá ń ṣọmọdé lọ́dọ̀ tẹ, ọmọdé ni lọ́dọ̀ mi tí mo bí. Òun sọ fún mi pé kì í ṣọmọdé, kò ń ṣọmọdé, mo ní ò tí ń ṣọmọdé. Ẹ wá ọmọ mi fún mi, kó padà, kó padà lọ, kó dé báyìí, kó sọ fún mi pé tí ọmọ mi ni. Òun sọ fún mi pé kò ṣọmọdé, kí ni ìtumọ̀ yẹn? Òun sọ fún mi pé ọmọ mi ò kì í ṣọmọdé. Rúrú jàtìjàtì ọ̀rọ̀ wo nìyẹn?
Èmi nìkan ló yẹ.
Màámi, mi ì mọ ibi tó lọ, kò dágbére fún mi kó tó lọ ibi tó lọ.
Ibi mo bá yé mi dé yóò. Àfi k'Ọlọ́run ọba kó bá mi dá sí i ni.
Rọra rọra àwọn kò lè kọ́ náà. Easy, easy. It's all right now. It's all right, it's all right.
Ẹ bá mi
Kí ni ẹ exactly kí ló sọ pé wàá ṣe lè ṣe kọ́nà wà lọ́wọ́ ẹ̀? Come on. Báwo ló ṣe ń ṣe exactly, please?
Ara ń yún mi.
Ara kan yún ẹ ni.
Orí mi ń dìde.
Ẹ́?
Ó dà pé inú mi ń gbóná.
Ah, please, okay. Oh, yeah, what do you? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Èmi mọ̀. Engineer.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Engineer. Engineer. Ah, engineer, engineer, engineer. Ah, ó ti gbóná, ó ti gbóná.
Olóòpá ni wọ́n yẹn, olóòpá ni wọ́n yẹn, doctor. Ẹ yes, ilé la wà, ilé la wà. Ó kàn yúra ní pẹ̀lú ó ti fẹ́ bọ́ṣọ sí òwò bàbá.
Engineer ń gbóná.
Okay, okay, right away, right away.
Ẹ wá bá
Okay, ẹ ṣe.
Ẹ bá tún sí ẹ tún sí
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Stand up. Stand up. Ṣé kí wọ́n bàtà mi? Ṣé kí wọ́n bàtà mi?
Má worry, má worry, Let's go.
Má wọ̀. Ẹni sùúrù, ẹ bá mi wọlé bàtà.
It's all right. Let's go, let's go. Sorry.
Ẹ múra ẹ̀ dání lọ. Ẹ múra ẹ̀ dání lọ. Ẹ gbàdá nínú.
Nǹkan tó ṣe madam, nǹkan kékeré ni.
Ìyẹn ò ṣe nǹkan kékeré lójú mi ò, doctor, tó ń yúnra bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣara ní.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ bi yín. Ẹ ṣàkíyèsí bóyá madam jẹ nǹkan tí wọn kì í jẹ tẹ́lẹ̀, àbí bóyá wọ́n wọṣọ tí ẹnìkan ti wọ̀ tó wá fà á tí wọ́n react sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ah, doctor, ìyàwó mi ò ń ṣe tó ń jẹun tànà, that much I know.
Okay.
Gbogbo oúnjẹ tá à ń jẹ lé látàárọ̀ tilẹ̀ máa fi ṣó ló ń ṣe gbogbo ẹ̀, so that is out of it. Then pé ìyàwó mi gba aṣọ yẹn wọ̀ ẹ́, ah, no, no, no. Aṣọ tí ìyàwó mi ní lásán kò lè wọ̀ tán débi tó máa lọ gba aṣọ yẹn kan wọ̀. Ah, no, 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 I know she won't do that.
Why tí mo ṣe ń bi yín ni pé àwọn nǹkan tí mò ń sọ yìí ló lè fa irú reaction tí wọ́n sọ pé àwọn ní lára yẹn. But ẹ má worry, a ti ń take care wọn, she will be fine. Ṣé ti gbọ́? A máa take care wọn.
Well, mo gbà yín gbọ́, mo dẹ̀ trust yín.
Thank you, sir.
Ẹ ṣé gan, doctor.
Ẹ ṣé.
Mummy Ọlámídé, Mi ò fẹ́ kí n máa banújẹ́ mọ́. Ẹ yé banújẹ́. Ẹ jẹ́ ká gbà pé àmúwá Ọlọ́run ni. Ọlọ́run ló fún wa lọ́lámídé. Ọlọ́run náà ló dé gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká fìgbàgbọ́ rọ̀ mọ́ Ọlọ́run. Ẹ́ because tẹ́ bá ronú jù, nǹkan burúkú tó wà gàrà. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan-an, àǹtí. Ẹ bá mi tún pẹ̀tù sí mọ́mì inú gidi gan. Àrà tó wọ́ Ọlọ́run náà ni wọ́n máa ń dá. Nǹkan tá a lè ṣe sí i. Ohun tí èmi kàn fẹ́ sọ ni pé ọmọ lèmi náà jẹ́ sí mọ́mì. So mo wá fi dá wọn lójú láti sìn pé gbogbo ohun tí Ọlámídé ò dúró ṣe fún wọn, èmi á ṣe, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bàbá mi kò ní ṣe nílérí asán? Mọ́mí Ọlámídé ṣe ń gbọ́. Ọ̀rọ̀ lọkọ ọmọ yín sọ lẹ́yìn. Wọ́n ní gbogbo nǹkan tí Ọlámídé ò dúró ṣe. Náà máa.
Mami.
Rọ̀mọ́.
Mami. Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Mami, kí ló ṣe sísá mi? Àmọ́ àmọ́ mi.
Rọ̀mọ́lá.
Máa. Èmi rè é máa.
Kí ló dé tó ṣe báyìí fún mi?
Má bínú, mami.
Kí ló dé tó ṣe báyìí fún mi, Rọ̀mọ́lá?
Má bínú sí mi, mami, ẹ jọ̀ọ́.
Má bẹ̀ mí. Èmi ló yẹ kí n tọrọ àforíjì torí mo ṣẹ̀ ẹ́.
Mami, ẹ ṣẹ̀ mí, èmi mo ṣẹ̀ yín.
Rọ̀mọ́lá, mo ṣẹ̀ ẹ́.
Mami, ẹ ṣẹ̀ mí.
Mo ṣẹ̀ ẹ́.
Ẹ ṣẹ̀ mí, mami, mo ṣẹ̀ mí.
Ẹ bá mi sọ fún Rọ̀mọ́lá wípé mo ṣẹ̀ ẹ́, mo dáríjì mí.
Mami, èmi mo ṣẹ̀ yín, ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ mí. Mami, ẹ jọ̀ọ́.
Rọ̀mọ́lá. Mo ti ṣetán láti sọ gbogbo tí mo fi pamọ́ torí tó ṣẹlẹ̀ pátápátá, èmi ni mo fà, èmi ni mo fà, àfọwọ́fà mi ni, èmi ni mo kọjú kọjá kádàrá, èmi ni mi ò tẹ̀lé ọmọ Ọlọ́run tó tọ́wọ́ mi ò tó, èmi ni mo fi gángan fà á.
Ṣùgbọ́n mo promise pé owó tó fẹ́ fún mi lọ́tẹ̀ mi ò ní ṣìlò. Mo máa fi make sure pé business tí mo fẹ́ ṣe yẹn gangan ni mo fi ṣe. Gbogbo ní hope mi jọ nítorí Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, má sọ̀rọ̀ jù. Gbogbo èlò kúkú yé mi náà. Ẹni sùn tó bá jẹ́ pé èmi wá béèrè favour lọ́wọ́ iṣẹ́ mi fún mi.
Ẹ má ṣe fún ẹ.
Ah, so ẹ máa relax, ẹ má worry at all. Owó wà nílẹ̀, company lóríṣiríṣi ló wà nílẹ̀ already. Ok, ẹ jẹ́ tó sọ nǹkan mi. Tó bá jẹ́ pé àrùn ni mí, ṣé ẹ ní tọ́jú mi?
Ẹ máa tọ́jú ẹ, Ọlọ́run tí ní jẹ́ kó já rọ, Ọlọ́run ní jẹ́ kó já rọ.
So ẹ má think otherwise or anything. Anytime bá ti béèrè, mo máa fún yín. Jẹ́ kí n ṣáà máa ṣiṣẹ́, kí n máa lówó.
Sórí àlàyé ẹ̀ kúkú yé mi. Ṣé òun mú kó ṣe pé èmi náà kọ́ ni kí n gbìyànjú ni? Mo ní kí n gbìyànjú kó má jẹ́ pé owó ẹ̀ ni mo ti ń gbà ní gbogbo ìgbà, kí n má fi wàhálà mi, kí n má fi pa ẹ́ nìyí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má ṣe yọnu, ẹ jẹ́ ká lọ.
Ọjọ́ wo ni gbogbo eléyìí máa dópin báyìí nítorí Ọlọ́run? Kẹ́gbọ́n máa wojú àbúrò kó tó jẹun. Àbí irú kádàrá burúkú wo leléyìí? Ó dáa, kò burú.
Wo, má bá mi sọ rárá o, má bá mi sọ. Tí wọn ò bá rí bí òṣì, gbogbo òṣì ilé ayé yìí, òun ló parapọ̀ sínú ìdílé yín. Ah, kí ló dé?
Ẹ ń bọ Àbẹ̀kẹ́, ó bàjẹ́ gan-an, ó bàjẹ́, ò lẹ́kọ̀ọ́. Jọ, ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? No, ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Ẹ jọ, torí Ọlọ́run, kí ló kún ẹ gangan? Kí ló kún ẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Because mi mọ tiẹ̀, mi mọ ọkọ tó kún ẹ bẹ́ẹ̀. Kí ló kún ẹ?
Ọkọ mi, ọkọ mi, ó ṣẹ̀wọ̀n mọ́ mi lórí. Ah, ah, kí ló dé? Adé ń sọ, à ń sọ, òun yí wa báyìí, à ń sọ, òun yí wa báyìí. Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Gbogbo ọ̀nà lèmi Ọmọlára Àbẹ̀kẹ́ ni màá fi rí pé mo yí gbogbo ègún burúkú tó ń bá yín jà nínú ìdílé yín padà.
Pẹ̀lẹ́ kò ṣe orí ìyàwó Mósè Orímọládé, ìwọ ló fẹ́ yí ògo padà.
O fọ́ ní gòṣà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, orí pọ̀rọ̀ tó sọ wípé òun sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ṣe, o fẹ́ yí nǹkan pàjọ́ ta ní ẹ, kí ni ẹ, kí ló kàn ẹ́? Ṣé bí ègún ìdílé mi ni? Ṣé bí ègún ìdílé kí ló kàn? Ṣé ègún ìdílé tiẹ̀ ni? Kí ni ti tiẹ̀ ní? Mi ò understand the woman. Ẹ sórí, jẹ́ kí n sọ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ, má tẹ ojú bọlé. Tó bá ń bẹ̀rẹ̀ sí máa tójú bọlé kiri, nǹkan tó wá nídìí akọ́ṣe, wàá rí ìdí ewúra o, wàá rí ìdí, and I'm telling you right now. Ṣòro dà kó mọ̀ pé léṣù ni ẹ bó dẹ̀ ṣe wò mí. I'm not going to stand here with you and allow you say all this nonsense you are saying. I'm gone.
Tí ẹ ló ń sọ yẹn, tí ẹ ló ń sọ. Èmi ni mo bí àwọn ọmọ mi, èmi ni mo ní àwọn ọmọ mi. Nǹkan tó bá dẹ̀ wù mí ni màá fi wọ́n ṣe. Gbogbo ègún burúkú tó ń bá yín jà ní ìdílé yín, ó di dandan kí n yí padà.
Ṣe rí àfa, ohun tí mo bá wá bí gan-an nìyẹn. Ìgbésí ayé ọkọ mi ò wù mí, ṣùgbọ́n nígbà tí mo ṣèwádìí, wọ́n jẹ́ kó yé mi wípé báwọn bàbá ńlá wọn gan ṣe lògbà wọn nìyẹn. Àbí ohun tí mo sọ ò yé yín ni?
Ntẹ́ ẹ sọ yìí, tí mo bá ló yé mi, rọ́ ni mo pa. Kò yé mi, kò tí ì yé mi tó dáadáa.
Ṣe rí àfa, nínú ìdílé àwọn ọkọ mi, láti bí ìran kẹta sẹ́yìn, bí wọ́n bá pé igba, àwọn àbíkẹ́yìn pátápátá nìkan ni wọ́n máa ń rí ṣe. Wọ́n á wá máa bá àwọn ẹ̀gbọ́n wọn. Mo wá rò wípé ó yẹ kí n lè yí ìpinnu burúkú yìí padà, àbí?
Ntẹ́ ẹ sọ yìí ó ṣe kí lẹ fẹ́ ká wá ṣe, kí lẹ fẹ́ ká ṣe sí?
Mo ń wò wípé tẹ́ ẹ bá lè rí nǹkan ṣe fún mi láti fi yí ègún burúkú yìí padà lórí àwọn ọmọ mi, àbí ó sì ń ṣe é gbọ́ pé àbúrò òun ló ń wojú ẹ̀gbọ́n? Tó bá jẹ́ ń pàbúrò ló wá ní àìsíkí ju ẹ̀gbọ́n lọ, ẹ wò, ẹ bá mi yí padà.
Kadara Allahu akan kadiri. Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa min haythu la yahtasib. Wa man yatawakkal ala Allahi fa huwa hasbuhu. Inna Allaha balighu amrihi qad ja'ala Allahu likulli shay'in qadir. A'udhu billahi minash shaitani rajim. Kọ́lọ̀ yí àwa Yéṣu. Ẹ rí i pé mo rẹ́rìn-ín. Ọlọ́run kọ́lé fún Ọlọ́run gbé bẹ́ẹ̀, èyí ó sun kọ́tà kú ni. Kádàrá Ọlọ́run, Ọlọ́run ló ti kọ́ wa, iṣẹ́ Ọlọ́run ò sì ṣe yí padà. Ṣe rí ní tá ń pè ní kádàrá, bọ́lọ́run bá ṣe kọ́ wa látọ̀dọ̀ rẹ̀, yóò lè díẹ̀ kí ọ̀kan lówó tójú bọ̀ o, àfi ká máa gbàdúrà. Ṣé wàá rí ìtẹ́yìn rò pé bóyá ègún kan ni àbí nǹkan kan ni, ó lè má rí bẹ́ẹ̀, bóyá bọ́lọ̀ ń ṣe kọ́ wa látọ̀dọ̀ rẹ̀. Kọ́ má lọ dàbí tànàbí Yusufu. Ìsìnkọ́lá Yusufu ó ní yá àbí yá àbọ̀ tí ó wà ní ahàdá aṣara kàùkábàn, ó wà ní wà sámùsù wàlkọ́màrà. Ànábì Yusufu sùn, ó wá lálàá, Ọlọ́run fáàmì kan síwájú orí báyìí, gbogbo ń tọ́lọ̀ ń dá wàsámsù wàlùkọ́mà, gbogbo nǹkan wá ń tẹríba fún ọwọ́ ń pọ́nlé. Wọ́n á jí, ó sọ fún bàbá ẹ̀ pé bàbá mi kan báyìí mo rí ní sójú àwọn ẹ̀gbọ́n ẹ̀. Bàbá ẹ̀ wá ní ìwọ lógo ìdílé wa, ìwọ lọ́ọ́ padà dògo ìdílé wa. Bàtà àwọn ẹgbẹ́ wa orí rẹ̀ burú ni yóò ṣe jẹ́wọ́. Wọn àgbà wọ́n jù sínú ẹ̀rà, gbogbo ibi tó jù sí ẹ, Ọlọ́yìí ọkọ̀ kankan ò ṣe ló fa sábàbí tó fi jù sí kànga. Kànga tó jù sí ẹ mọ́yé ìgbà tó lò mẹ́gbọ́ ìyà tó jẹ́ náà padà wá dọ̀gba. Ọlọ́run padà ó jẹ́ kógo rẹ̀ búyọ. Ẹ wo, Ọlọ́run burú ju tẹ́ ń sọ lọ. Bọ́lọ́ ó lè jẹ́ pé bọ́lọ́ ń ṣe kọ́nu. Àdúrà ni ẹja máa gbà. Kádàrá ṣẹ, àdúrà gbà, ìgbìyànjú onígbẹ̀lẹ̀, ṣùgbọ́n ṣá tọ́lá òní ó ṣẹ. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala mursalin, alhamdulillah. Ọlọ́run jẹ́ ẹ̀gbọ́n tí mo sọ.
Ẹ kú jókòó yàrá.
Rárá bàbá.
Ṣé àìbínú pé mo dá yín jókòó tipẹ́?
Rárá o.
Ẹ má bínú.
Ìbínú kẹ̀.
Ṣé kò wá sí?
Kó má bàa sí náà ni. Mo fẹ́ bá Ifá ní gbólóhùn.
Mo fẹ́ wo àkọsẹ̀jayé àwọn ọmọ mi nítorí mo ń ṣe àwọn àkíyèsí kọ̀ọ̀kan. Mo wá fẹ́ mọ̀ bóyá òótọ́ làwọn àkíyèsí tí mò ń ṣe.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ̀ ń rí àpẹẹrẹ kan lára àwọn ọmọ yín méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà, ẹ ṣẹ̀dùn ọkàn yín fún olókun. Tó ire ni ntárabìnrin bá wá. Olókun ẹlẹ́rìí ìpín asọ̀rọ̀ dayọ̀. Aṣọ ń gbogbo tàṣẹ́tàṣẹ́. Bó bá ti rí ni owó o.
Bàbá, a jẹ́ pé gbogbo àkíyèsí tí mò ń ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí nìyẹn.
A jẹ́ pé fajá náà.
Kádàrá burúkú, èmi ò fẹ́ bàbá o. Ẹlẹ́dàá mi kọ̀, bàbá ẹ ràn mí lọ́wọ́.
Ìyá wa, ó dà kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Mi ì fẹ́ kí kankan nú àwọn ọmọ tèmi máa wojú ara wọn kan tó jẹun ni. Ègún burúkú ẹ bá mi re kúrò lórí àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kí ìkí inú wọn máa wojú ara wọn kan tó jẹun ni.
Ó lè díẹ̀, kò ṣe yí o, kò ṣe yí, nítorí ó ti di dandan nínú ìran wọn pé kí ẹ̀gbọ́n wojú àbúrò kó tó lè jẹun.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi yí, ẹ bá mi yí, káàbúrò máa wojú ẹ̀gbọ́n kó tó jẹun, ó sì ṣe é gbọ́. Ẹ bá mi yí o.
Ó túmọ̀ sí wípé o fẹ́ ká gbé kádàrá àbúrò ká gbé fẹ́ gbọ̀n.
Bàbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, mo fara mọ́ o, mo fara mọ́ o.
Kò sí ní tí ò ṣeé ṣe ẹ̀yìn wá, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ bí falẹ́rè nù. Ìfẹ́ ẹlẹ́rìí ìpín. N tá a fẹ́ ṣe yìí, ó ṣeé ṣe kò bú wá lọ́wọ́ ire ní.
Ó yọ Ọlọ́run, ọ̀rọ̀ ayé wa. Ó yọ Ọlọ́run, ọ̀rọ̀ ayé wa. Ẹ má bọ́ Ọlọ́run jìjàkadì. Àyànmọ́ kádàrá ti dúró, kò lè tàsé o. Ẹ lè tàsé o.
Ìyá fẹsẹ̀ kí òun náà, fẹsẹ̀ kí òun náà mọ́lẹ̀.
Mọ ìparí láti ìbẹ̀rẹ̀ ayé wa.
Pẹ̀lẹ́, ó wà parí báyìí, iṣẹ́ ti ṣe o, bá a ti fẹ́ kó ló ti rí bẹ́ẹ̀ báyìí, ó wà fọkàn rẹ̀ balẹ̀ kó ba lè jẹ́ bá a ti sọ. Àwọn méjèèjì wọn ò gbọ́dọ̀ yára wọn o, wọ́n gbọ́dọ̀ máa gbé nínú òrùlé kan náà ni, torí tó bá fira wọn lẹ̀, mi mọ́ tó lè ṣẹlẹ̀ o, ó nira. Kẹ̀yà dá o, torí wọn gbọ́dọ̀ fira wọn lẹ̀, ó léwu o, mi mọ́ tó lè ṣẹlẹ̀. Ṣé ti gbọ́? Ó yẹ ẹja mi.
Oh. Ah. Ah. Ah, mommy. Mommy, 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 mommy. Why? Why, mommy? Ayé lè pọ̀ náà, bí tẹ̀ ṣe pọ̀. Ah. Abájọ náà. Abájọ tí mo kò dédé kórìíra ọmọ yìí. Mo kò dédé hate ẹ̀ wá ṣá lójijì láì nídìí. So mo ṣe mọ̀ díẹ̀ ní báyìí. Ah. Mo kò dédé hate ọmọ tí ò ṣe kankan fún mi. Àǹtí, ẹ máa wò, tí n bá ti ń fẹsẹ̀ wọnú ilé mi báyìí, kí n tó sun ìṣẹ́jú kan báyìí, màá fi lálàá nìyẹn Rọ̀mọ́lá gbàjọ́ lájọṣepọ̀.
Much.
Ìtàn ayé mi. Ó lọ́jú, ó lọ́jú, ó ta kókó, Ọlọ́run nìkan ló lè tú. Wá bá mi bòróró ìtura sí kábíyèsí ibi pátáǹgbé tàbí lẹ́sẹ̀. Dákun bá mi, wá bá mi bòróró
Ah, mọ́mí.
Ẹ má bínú,
ìtura sí.
foríjì mi. Lóòótọ́ ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ọlámídé di ẹni àmúyangàn láàrin ìlú. Ó dọ̀mọ́ tí gbogbo ayé pé wò tó tọ́ka sí pọ̀mọ́ olóríire ni. Rọ̀mọ́lá nìyí kò kúrò lójú kan, kò kàwé, kò kọ́ṣẹ́, ó ṣàwà gbùdùkú bí ẹni tí ò sí láyé. Kò pẹ́ lọ́lámídé wá sọ fún mi wípé Rọ̀mọ́lá ńlá àwọn àlá kan, pé ó lálàá. Bí mo ṣe tó gbalé babaláwo lọ nìyẹn.
Rọ̀mọ́lá, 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 jọ̀ọ́ má lọ.
Sister mi, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ máa lọ.
Rọ̀mọ́lá, ó dá nítorí Ọlọ́run, má lọ bí kókó padà.
Ẹ jẹ́ máa lọ. Ó tún wù mí kí n máa lọ.
Rọ̀mọ́lá.
Mo fẹ́ máa lọ.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má lọ. Jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n máa lọ.
Wà ná wá ná sẹ́ẹ̀.
Ó ti wù mí kí n máa lọ.
Ṣé bó ṣe lálàá òun?
Ẹ bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe sọ fún mi pé ó lóun la ni.
Ìyọlámídé, ẹlẹ́dàá Rọ̀mọ́lá fẹ́ jàjàbọ́ ni o. Ìtumọ̀ àlá òun. Ẹ wá rí ẹ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ọkọ Lámídé, ǹjẹ́ ó ń bá Rọ̀mọ́lá ṣàṣepọ̀ lójú wọn?
Mi ò, ó máa máa ṣẹlẹ̀ torí pé wọ́n sọ fún mi.
Ó ń ṣe ni tí ò bá ṣe nítorí ọ̀rọ̀ ó ti bẹ́yìn yọ tipẹ́, nǹkan ó ti dàrú. Gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí mo ṣe látẹ̀yìnwá kò yí padà o. Ẹlẹ́dàá rẹ̀ fẹ́ lọ tipátipá ni o. Ẹ sì gbọ́dọ̀ gbà fún. Gbogbo tó bá ti fẹ́ báyìí nìkan máa bá fẹ́, gbogbo tó bá lòun fẹ́ nìkan máa fún. Ṣe ti gbọ́? Nítorí tí wọ́n bá lè pín yàpẹ̀rẹ̀, ohun tó tẹ̀yìn ẹ̀rọ kò ní dá o.
Bàbá jẹ́ kó yé mi wípé ẹlẹ́dàá Rọ̀mọ́lá òun ló ń jà. Wọ́n ní ẹlẹ́dàá ò lè ṣe kó má jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n wá kí wa nílọ̀. Ó ní Rọ̀mọ́lá ò gbọ́dọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, kò gbọ́dọ̀ iye ẹsẹ̀ kó bẹ́ẹ̀ ṣẹ́jú kan. Èmi ọmọ Bọ́lámídé ṣe ṣe tí Rọ̀mọ́lá fi kúrò lọ́dọ̀ ẹ̀, torí tí Rọ̀mọ́lá ò bá kúrò ní gbogbo tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Mo mọ̀ pé mo jẹ̀bi o, mo mọ̀ pé mo jẹ̀bi, ṣùgbọ́n èjò ẹ̀ bá mi bẹ̀ Rọ̀mọ́lá kó dáríjì mi.
Abájọ, ó jẹ́ kára ti fún mi, ó jẹ́ kára ti fún mi. Gbogbo àǹfààní tó bá tó sí mi báyìí, sister mi ni màmí máa ń gbà fún.
Ta ni kó nítọ̀ wọlé o? Ta ni?
Mọ́mí.
Ah, Kádíjà, ṣé dáadáa ni? Báwo ni nǹkan? Màmá ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà, àwọn náà ló rán mi sí, wọ́n ní kí n gbé aṣọ ìfáǹtì Rọ̀mọ́lá.
Ẹ̀ẹ́, ó dà kó wúlò, kó bá mi kí o.
Wọ́n á gbọ́ mọ́,
O ti gbọ́.
Màmí.
Ẹ́ ah, ẹ̀yìn Kádíjà ni ó gbé aṣọ yìí wá. Ó ní wọ́n ní kó gbé fún ẹ. Aṣọ kí ni?
Ah, màmí, mo ra aṣọ yìí fún wedding wọn ni.
Ó rà á fún tí àbí ó rà á fẹ́gbọ́n ẹ̀?
Rárá, mo rà á fúnra mi, ṣebí sister mi ò sí nílé.
Tí ò bá wá sí ilé ńkọ́? Nígbà tó bá dé tó raṣọ yìí, ṣé kò ní bínú? Tó bá rí wípé wọ́n fẹ́ lọ sí òde tó ń lọ, ìwọ lọ́kọ́ lọ raṣọ mi gbélé yìí lẹ́fẹ̀ẹ́ gbọ́n ẹ̀.
Màmí.
Wò ó, jẹ́ kí n sọ kinní kan fún ọ. Àsìkò ìgbéraga wa ló dé yìí o. Àsìkò ọ̀la wa ti súnmọ́ dáadáa. Mo dẹ̀ fẹ́ kó ṣe sùúrù ni. Ṣé ó ti yẹ?
Màmí, sister mi ò sí ilé náà. Ṣé aṣọ tí mo rà tí mo ti ní lọ́kàn pé mo máa lọ sí wedding yẹn.
Ara gidi tí mò ń sọ fún ẹ nìyẹn. Ṣé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ní ẹ́ nígbà tó rí wá ṣe tó fẹ́ tẹ̀ wá lọ́wọ́ ló tó ṣàgídí sí i? Ah ah, ṣe sùúrù o. Àsìkò ọ̀la wa ló dé yìí o. Àsìkò táwa náà máa jèrè iṣẹ́ wa nìyí o. Gbogbo wàhálà tí ìwọ náà ṣe tó dúró iléèwé fẹ́gbọ́n, àsìkò tó máa jèrè ẹ̀ rè. Torí gbà tẹ́gbọ́n ẹ̀ bá dé, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, tó ń ṣiṣẹ́, ìyẹn làwa náà máa jẹun, la máa rí tiwa ṣe ní ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n gbà tó bá ṣe eléyìí tó ṣe yìí sì tí ò ráṣọ tó yọ̀ bínú, kí ló ṣe fẹ́ fún wa ní nǹkan kan? Kò lè ṣe nǹkan kan fún wọn náà. Ọlọ́run má jà ṣe lásán.
Màmí, aṣọ ẹyọkan yìí tí mo fẹ́ràn fúnra mi ò lè ní kí sister mi bínú sí mi náà.
Ó máa bínú tó bá rí. Ìwọ lọ rà mí, ó ti gbọ́.
Màmí, aṣọ.
Ẹ rà bó o ní Adédèjì nǹkan, ṣé dáadáa ló wà?
Dáadáa ló wà, ó ní máa kí yín.
Ah, Olúwa ṣeun. Ìyàwó ẹ̀ náà ńkọ́?
Ìyàwó ẹ̀ náà wà dáadáa.
Ṣé wọ́n ń ṣe dáadáa?
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Wọ́n ń ṣe dáadáa.
Àwọn ọmọ wọn náà ńkọ́?
Gbogbo wọn náà wà láyọ̀ àtàlàfíà.
Olúwa ṣeun. Ọ̀gá Fádédèjì o, ó kàn tiẹ̀ gbàgbé àwa síbí, kò tiẹ̀ rántí mi rárá.
Kò gbàgbé yín o. Ọ̀rọ̀ wọn gan-an ló gbé mi wá sọ́dọ̀ yín báyìí.
Ṣé kò sí?
Ah, no, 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 kò sí láburú. Fún dáadáa ni. Àwọn náà ló rán mi sí yín, òun àtìyàwó ẹ̀. Ṣe mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà wọn?
Bẹ́ẹ̀ni.
Òun àtìyàwó ẹ̀ ti ń ṣàbíamọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ń kọ́ ọmọ fọ́lọ́mọ, wọ́n ti bímọ kìíní.
Ẹ sọ gbàtọ̀ bí kejì yẹn náà.
Ẹlẹ́nkejì tí wọ́n wá bí. Ṣe wá rí ọ̀rọ̀ ìlú òyìnbó in general, ó dàbí ọ̀rọ̀ ìlú Mẹ́kà ni. Àwọn mùsùlùmí ní alikari àtù.
Bẹ́ẹ̀ni.
Oníkálukú pẹ̀lẹ́rù ẹni, kò sí pé ẹnìkan ran ẹnìkan lọ́wọ́, ẹnìkan ń ṣe. Àdágbé àdáfà yẹn ti pọ̀ jù. Pàápàá ìgbà tọ́mọ ti wá di méjì. Ṣe ti understand? So nítorí ńgbà míì ó lè jẹ́ dájí níyàwó máa lọ sí ibi iṣẹ́, ọkọ ló máa ṣe nání nílé.
Ọkọ máa
By the time tí ìyàwó bá fi máa dé, ọkọ náà tún ti jáde. Wọn èèwọ̀ dẹ ni wọn ọ̀dẹ gbọ́dọ̀ fi ọmọ dálẹ̀ sínú ilé.
sílẹ̀ nù lé.
Ẹ rí i pé gbogbo wàhálà yẹn pọ̀.
Ó pọ̀.
So ibi tí wọ́n ti wá dì mí fit nìyẹn pé daddy wọn bá pè mí, tọkọtìyàwó náà ni.
Sọ bẹ́ẹ̀.
Daddy òun nìyẹn. Wọ́n ní ìjẹ́ mo tiẹ̀ lè bá àwọn ọ̀rẹ́ nìkan tó responsible tí àwọn lè sponsor ẹ̀, àwọn á tó document fún, àwọn á gba international passport fún, àwọn á ṣètò visa, àwọn á ra ticket, á dẹ̀ máa bọ̀ wá bá wọn Canada.
Láti bí?
Láti Nàìjíríà bí. Tó bá dé, a máa bá wọn ṣe nání, a lè máa mójútó àwọn ọmọ yẹn bọ́mọ bá ṣe ń dàgbà, láti mú wọn lọ school, láti ṣe báṣàwò kẹ́dẹ̀ máa wo ọ̀rọ̀ lóyìnbó dẹ̀ dàbí bí iṣẹ́ nání gan-an lọ́hùn, iṣẹ́ owó ńlá ni. Owó ńlá náà máa ń gbà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Náà wá rò pé àǹfààní yẹn, ibo làwọn lè fi sí? Fúnra ara Dèjì ló rántí yín. Ẹ jẹ́ mọ̀ pé ẹ̀yin náà, ọwọ́ yín ni Dèjì dàgbà sí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wà ní kékeré, ọkọ mi, ṣó ti jẹun, wá gbóúnjẹ, wá gbà rẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Tó fi dákẹ́ wọn máa ṣe dáadáa nìyẹn.
Ó dà.
Dèjì náà wá rántí pé tó ẹ kí n bá wọn sọ fún màmá Rọ̀mọ́lá o. Specifically ó dárúkọ Rọ̀mọ́lá pé Rọ̀mọ́lá ọmọ oníwà tútù bí àdàbà, tọkùn ẹ̀ balẹ̀, tó máa ń lọ jẹ́jẹ́ yẹn, pé iṣẹ́ kí ló ń ṣe. Mo ní, ah, thank God, kì í ṣe pé ó tì níṣẹ́ kan bí alára. Béèyàn bá ti à níṣẹ́ ìlú yìí tó gbọ́ pé kóun máa bọ̀ ńlú òyìnbó lọ́fẹ̀ẹ́ lófò, kò sẹ́ni tí ò ní fẹ́ lọ. Kódà kó jẹ́ báǹkì lèèyàn ti ń ṣiṣẹ́. Wọn á ní kí n bá wọn sọ fún yín pé opportunity yìí ó kó má bọ̀ síta. Kóun náà travel lọ Canada, opportunity ló máa jẹ́. So ọkàn á tún balẹ̀. Mo ní kí wọ́n sọ fún yín pé Rọ̀mọ́lá ó ti ṣoríire, kó máa múra Canada sílẹ̀ báyìí.
Ah, Rọ̀mọ́lá. Ah, ó ṣe wá jẹ́ Rọ̀mọ́lá ni wọ́n dárúkọ? Wọn ò ṣe dárúkọ ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀ wò?
Ọlámídé ni.
Ṣe mọ̀ pé Ọlámídé yẹn pé gbogbo wọn náà mọ́ra wọn. Dèjì náà mọ̀ wọ́n nígbà tán jọ wà ní kékeré. Ó mọ̀ pé Rọ̀mọ́lá easy going person ni. Ẹ̀pọ̀ Ọlámídé gan ọ̀gọ̀ràn ti yẹ pọ̀ díẹ̀, bóyá yẹn ló ṣe dárúkọ Rọ̀mọ́lá.
Ah, tó bá jẹ́ yẹn ni Rọ̀mọ́lá tó wá dárúkọ yẹn ò sínú ọmọ, kò sínú ọmọ téèyàn tiẹ̀ fi ń sọ pé ọmọ ni, téèyàn máa wá fọwọ́ sọ̀yà pé kó lọ ìlú onílùú, kó lọ dá wàhálà lẹ̀ sọ́hùn. Ẹ̀ ń fojú pé bóyá kò ń ró kò ń fọ̀, òun gángan ni òun ṣọmọ. Ọlámídé ó sì wà nú ọmọ tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo lè ní máa lọ, tí mo sì mọ̀ pé kò sí ewu. Mo mọ̀ pé kò sí ewu, ṣùgbọ́n Rọ̀mọ́lá.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ yìí ń jọ mí lójú o.
Lọ́nà wo?
Ọlámídé Lẹ́pẹ̀ lọ́mọ gidi.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣó tí ìpòṣù kan nísìnyẹn ti gbàgbé ni? Ọlámídé kọ́ ló dájà alẹ́ rẹpẹtẹ tí mo bá wọn dá sí tẹ padà dé tẹ wá ń dúpẹ́ lọ́wọ́ mi.
Ìgbà tí máa padà gbọ́rọ̀ yẹn, mi lè wá ṣàlàyé fún yín mọ́ ni òun kọ́ kò jẹ̀bi. Àwọn ganan jẹ̀bi ẹ̀tọ́ tó wá bẹ̀bẹ̀ ń bí.
Ṣọlámídé yìí kọ́ ni ó máa ń kó gbogbo ọ̀rẹ́ tí àwọn association àdúgbò tán wá ń complain pé oríṣiríṣi ọ̀rẹ́ ló ń kó wálé.
Ẹ mọ̀, àwọn ọ̀rẹ́ tó ń kó wálé kì í ṣe àwọn ọ̀rẹ́ jákèjì pójú tó fi wò ó nígbà yẹn ni. Kì í ṣe, ṣùgbọ́n òun náà ń sìn nígbà tí mo ti sọ fún wípé àwọn ọ̀rẹ́ tó ń kó yẹn o ṣàrọ̀ra jẹ́ kó máa bá tiwọn lọ. Ọmọ dáadáa, àwọn ọmọ èèyàn pàtàkì làwọn ọmọ tó ń bá rìn.
But Ọlámídé tá à ń sọ yìí, gbogbo alámọ̀ pé ó ní gànràngànràn.
Ẹ òun gan ló farabalẹ̀ jù, Ọlámídé. Ó farabalẹ̀, ọmọ dáadáa. Jẹ́ bí mi mo bá àwọn méjèèjì.
Ẹ̀yin lẹ bí wọn.
Èmi mo bí wọn. Ṣiṣẹ́ rí ti Rọ̀mọ́lá tẹ̀ ń wí yẹn, gbogbo aṣọ kọ́ lèèyàn sá sórun ni. Mo mọrú ọmọ tí mo ní. Mo kàn dákẹ́, mo gbà fọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Mo gbà fọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n ṣó wá yẹ kí n wá ti tàkáṣeré mi lọ tú síta wípé ọmọ yìí bó ṣe rí ni? Àmọ́ Lámìdé, ọmọ nẹ.
Ọ̀rọ̀ yìí máa ga ọ. Kẹ́dẹ̀ máa wo kí ni ta máa ṣe báyìí? Nítorí fúnra ara Adédèjì ló dìde sọ pé Rọ̀mọ́lá yẹn o, ọmọ tó gentle ni o, easy going person ni o. Tó tiẹ̀ tó ń bá mi sọ pé Ọlámídé ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, ṣé ara ẹ̀ ti balẹ̀, ṣé kò fàjọgbọ́n mọ́? Mo ní ó yìí ń fàjọgbọ́n ẹ o.
Ẹ wo, ẹ sọ fún
ẹ. Màá gbìyànjú, màá sọ fún yín pé tó bá ṣe ibi tá a fojú sí ọ̀nà ò gbà bẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Rọ̀mọ́lá tí à ń rò pé èèyàn tó gentle o, kò gentle o, èmi ò dẹ̀ fẹ́ wàhálà fún ẹ o. Ọlámídé ńkọ́ òun ni ó mú lọ.
Ẹ̀yin ẹ bá sọ, ẹ bá sọ.
Ẹ jẹ́ n bí ní kankan. Tó bá wá sọ wípé òun ò fọlámídé, pé Rọ̀mọ́lá yẹn náà lòun fẹ́ ńkọ́?
Èmi mọ̀ pé tẹ́ bá sọ fún ó máa gbọ́, ṣùgbọ́n tí ò bá wá gbọ́, ẹ fagilé ti Rọ̀mọ́lá yẹn.
Níbi tó burú.
Ẹ wo, mi lè jẹ́ kọ́mọkọ́ lọ́ba mi lójú jẹ́ àti ìjọ wà ládùúgbò tipẹ́.
Ọ̀gá Ọlọ́run máa ṣàánú wa.
Àmín o.
Ó máa dá kéèyàn máa wádìí nǹkan.
Tí bá ní kí n tẹnu bọ̀rọ̀ ẹ̀, Mi ì fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ síta ni.
Àwọn ọjọ́ mi lójú o.
Èmi mo mọ ibi tó ń gbà títí inú ẹ̀ fi ń jó mi, tó ń jó mi lábẹ́ aṣọ.
I'll get back to you.
Ẹ ṣé, mo Ẹ bá wọn sọ, ẹ jẹ́ kí n gbọ́.
Máa bá wọn sọ títí alẹ́. Mo dá ọ̀tún ẹ̀ tán bá máa accept Lámídé. Táwọn bá ti wá accept kí ní kọ́ wẹ́lẹ̀ mi níta.
Ẹ fagilé kọ́ wá lómi o. Ẹ fagilé ọ̀rọ̀ Rọ̀mọ́lá yẹn ò sínú ọ̀rọ̀ rárá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dákun wá dá sọ̀rọ̀ ayé mi. Káyé mi ò ní.
Irú kàtìkàtì wo wá ni màmí sọ̀kalẹ̀ yìí tó dé bà mí jẹ́ níwájú daddy tó wà yìí pé mo ò ní ìwúlò kankan lára rárá? Ṣé mo ṣe màmí ti tẹ́lẹ̀ ni? Ah, àbí màmí kọ́ rèé pé mi ìṣọmọ gidi máa bà wọ́n lójú jẹ́.
Màmí, kí ni mo ṣe fún yín? Ẹ bẹ́ẹ̀ni ṣàdúró eléyìí fún mi. Màmí, ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fẹ́yìn àti sister mi.
Torí pé ìrìn àjò ayé mi kò fẹ́ yé mi mọ́, bàbá. Ìjì yìí ń jà, ó ń jà ayé mi. Àtẹ́wọ́ mo bala. Àtẹ́wọ́ mo bala lọ́wọ́ mi. Àtẹ́wọ́ mo bala lọ́wọ́ mi. Ọlọ́run nìkan ló rọ̀ mí. Wíwá mo wálé ayé má jẹ́ jẹ̀bi o. Má pẹ́ tèmi níyà. Nàtẹ́wọ́ mo bala lọ́wọ́ mi. Mẹ́mẹ́ ni ó kàn ó ṣe ká máa lè sànà na ẹ́. Wàlímà ẹ́ kábíyèsí. Mo kẹ́pẹ́ adákun wá dá sọ̀rọ̀ ayé mi. Káyé mi ò ní túmọ̀. Káyé mi ní túmọ̀. Àtẹ̀wọ́ mo bala. Kábíyèsí ṣe bí wọ́n ló dá mi. Dídá tó dá mi. Mẹ́mẹ́ ni ó kọ́. Jọ̀wọ́ má ṣe dá mi lórí àjẹ́. Ìwọ lọ̀rọ̀ mi yé.
Kò lẹ́lòmíràn bí kò ṣe wọ́ yẹ. Jọ̀wọ́ wá Ọlọ́run síbi ìrànwọ́ mi, torí pé ìrìn àjò ayé mi kò fẹ́ yé mi mọ́ bàbá. Ìjì yìí jà ó ń jà ayé mi. Àtẹ́wọ́ mo bala. Àtẹ́wọ́ mo bala lọ́wọ́ mi. Àtẹ́wọ́ mo bala lọ́wọ́ mi. Ọlọ́run nìkan ló rọ̀ mí. Wíwá mo wálé ayé má jẹ́ jẹ̀bi o. Má pẹ́ tèmi
Ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Kò ṣáà ṣe jẹ́jẹ́ ibi tó ń lọ, ibi tó ń lọ ṣùgbọ́n pé.
Màámi, ewu ilẹ̀ tí ń ṣojú tètè máa lọ.
Ah, wo. Ah, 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 Rọ̀mọ́lá ò ti pẹ́ jù.
Báwo ni jàre?
Màmí, ẹ má bínú, sister mi, má bínú. Mo ní kí n ta pure water díẹ̀ sí nítorí traffic yẹn pọ̀ gidi gan lọ́nà. Àfi bí Ọlọ́run mọ̀ pé mo ní ìdówó gidi gan, òun ni mo fi tà sórí jẹ́ kí n.
Ọlọ́run fèèyàn tiẹ̀ sílẹ̀. Máa wulẹ̀ kó gbogbo ẹ̀ lóhùn lọ́wọ́ kóun máa lọ.
Màámi, ṣé bẹ́ẹ̀ ti fún mi lówó kan nulẹ̀?
Ibi tó ń lọ ṣọmọ tó ń lọ bá ń bẹ̀ àbí o mọ̀ pàjọ́jì ní ibi tó ń lọ. A ò mọ ohun tó máa ṣẹlẹ̀, máa kó gbogbo ẹ̀ lọ, àwa máa mọ bá ṣe máa yanjú ara wa.
Tọ́ ni màámi sọ. Sister mi, ẹ̀yìn ẹ̀wẹ̀ máa kó yẹn la wàá mo bá a ṣe máa manage ara wa ni.
Ṣùgbọ́n sì orí pẹ́ kì í ṣe ọmọ ìyá
Màámi, ó dàbọ̀ mà.
Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀ wo ó dà kò burú.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àyè kí n mọ́rọ̀ mọ́ wa, àsìkò ẹkún kọ́ yìí. Ọlọ́run sọ pé òun máa ṣe àánú fún àwọn tó máa ṣàánú fún. Rọ̀mọ́lá, lára àwọn tó yẹ kó máa sọ pé àyànfẹ́ Olúwa ni mí, ara wọn ló wà. Yes, Ọlọ́run nífẹ̀ẹ́, because àwọn àṣírí ìkọ̀kọ̀ tó ṣókùnkùn sáyé ẹ̀, àwọn májẹ̀mú ìkọ̀kọ̀ táwọn èèyàn dá lórí ayé ẹ̀ tó mọ nǹkan kan pa ẹ̀, ó ń tú lójú ẹ̀ báyìí. It means breakthrough. It means God already settled you. Ọlọ́run ti ṣẹ́gun fún ẹ ní. Ọlọ́run nífẹ̀ẹ́ ni, Rọ̀mọ́lá.
Àǹtí.
Yes, dear.
Ìjọba Ọlọ́run nífẹ̀ẹ́ sí mi.
Absolutely sure. Ọlọ́run nífẹ̀ẹ́.
Mami, sister mi kọ́ ló lé mi kúrò nílé o. Bẹ́ẹ̀ ni kò kí ń ṣe daddy ló lé mi kúrò nílé.
Ibi bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Èmi nìkan ló yé. Ibi mo bá yé mi dé yóò. Àfi kọ́lọ́run ọba kó bá mi dá sí i.
Ẹyẹ ò yé ẹ bá yé mi náà. Ó yé ẹlẹ́dàá ẹ̀, ó dẹ̀ yé àṣẹdá tèmi. A simple solution. Just simple. Ìgbówó ló wà lọ́wọ́ yẹn. You see, tó bá fẹ́ lówó bí Awólọ́wọ̀, tó fẹ́ lówó bí Dangote, tó dẹ̀ fẹ́ lówó bí Ọ̀tẹ́dọ́lá, tó fẹ́ ṣoríire láyé, má padà sílé yẹn o. Má padà sílé yẹn o. O ti fẹ́ lọ tipẹ́, tó ń fa ẹ padà. But this time around, má padà sílé yẹn o. Má padà sílé yẹn o, ti fẹ́ lọ tipẹ́ o. Má padà sílé yẹn o. O lè gbé mọ́tò lóṣòdì ńsìn kó gbabẹ̀ dé Amẹ́ríkà, kó gbabẹ̀ lọ sí Liberia. Má padà sílé yẹn o. Má padà sílé yẹn o.
Ó tiẹ̀ kọ́kọ́ yà mí lẹ́nu bí wèrè ṣe mọ̀ pé owó wà lọ́wọ́ mi. Òun ló wá sọ fún mi pé kí n má padà lọ sílé àwọn sister mi mọ́. Ìgbà tí mi mọ̀ kò tí máa ṣe mọ́, mo wá fi padà lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Wà á túnbọ̀ mi ò láì gbogbo eléyìí o, mo ò láì kí ni nǹkan tó ṣẹlẹ̀ báyìí náà.
Sídọ̀, má máa sọ̀rọ̀ báyìí náà.
Farabalẹ̀ jàre. Ṣé wàá gbé mi débẹ̀ sọ́pọ̀ mọ́ ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni? Ẹ
A sọ fún un.
Wo bí jẹ́ ẹ̀sán kan fún ẹ, advice mi sì ni pé ẹja àdówó ẹ̀ àdówó ẹ̀ padà fún. Yes. Wo bí ọ̀rọ̀ sọ̀rọ̀ kò bá kàn kọ́, wo bí ọmọ gbó lèmi, six fighter lèmi, ìjà lèmi máa ń jà, mo ń jalè, ìjà bọ́ọ̀lẹ̀ mi ṣe mọ́, gbowó ẹ̀ fún, bóyá ṣe ọkọ mi ò balẹ̀.
Ní ká gbowó fún tá a bá máa dáwó padà fún bọ́n. Ah, ó tiẹ̀ dá tó wá. Ó dá bó ṣe wá yìí o. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àánú ẹ̀ ló ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ sìn wo, ọkàn mi ò balẹ̀ rárá
Obi
Kí ló ń ṣẹlẹ̀, Súnbọ̀?
rárá.
Jẹ́ ń bẹ̀ fọba lé ṣé ń bẹ̀ jẹ́ ń bẹ̀ òun ló ń sọ tẹ́lẹ̀ nísìnyí. Mo ṣe gbogbo tí wọ́n bá ṣe lèèyàn máa tún jẹ. Èmi ò ṣe mọ́ bóyá ń ṣe ẹ̀ ṣe kí ni ó ń dẹ́rù bà wá. Owó táwa gbà tó jẹ́ ti tiwa, ẹ̀tọ́ tiwa ṣe kí ni àti dá padà fún kó gbé fún ẹ tó bá ṣe wù yín ẹ̀yẹ ṣe ẹ̀wọ́ ọlọ́ba àti gbà ṣe bó ṣe ló dájú ló rẹ̀ padà fún irọ́ lójú gbójú bẹ́ẹ̀.
Ṣé o ti rí nǹkan tó fún mi?
Kí ni mo ṣe?
Èwo ni kí ló ṣe? Kí ló ṣe? Ìgbà tó gbé adúrú owó yìí fún ẹ tó sọ̀rọ̀, ṣó mọ̀ pé àwa gan àwọn máa suspect pé o máa lọ bọ́lọ́pàá, o máa lọ pọlọ́pàá wá kó wá gbé ogun wa lọ sẹ́wọ̀n ni.
Rárá, kò rí bẹ́ẹ̀, Súnbọ̀, ẹ̀rù ló bà mí.
Ẹ̀rù ló bẹ̀? Ẹ̀rù bẹ̀, ó tiẹ̀ ti dà.
Bẹ́ẹ̀ ni.
Àtọwọ́ yín lọ́wọ́ mi. Àwa ti dówó yín padà o.
Súnbọ̀, kí ni kí n fa ṣe?
Gbogbo èrè Kò sí ìtọ́kọ ẹ, nǹkan tó bá ti wù ẹ́ ni kò fi ṣe o. Ire o, àwa ti lọ.
Súnbọ̀.
Súnbọ̀ wo ló ń pè?
Súnbọ̀, má ṣe báyìí náà. Kí ni màá fi àdúrà owó yìí ṣe?
Rọ̀mọ́lá, so ìwọ ló ju owó yẹn sínú ọgbà mi pẹ̀lú note nínú ẹ̀?
Bẹ́ẹ̀ ni sọ. Lẹ́yìn tí mo ju owó yẹn tán, mo wá rántí gbogbo nǹkan tí wèrè yẹn sọ fún mi pé tí bá fẹ́ jẹ́yàn láyé, tí bá fẹ́ ṣoríire, pé kí n fọ̀dọ̀ àwọn sísá mi sílẹ̀. Ẹ̀rù wá ń bà mí, mo wá sá lọ.
Kò bá má ṣe bẹ́ẹ̀, kò bá ti má sá lọ.
Mọ́mì, ẹni kó máa.
Àmọ́ kò pẹ́ kò jìnnà, àwọn ọ̀rẹ́ mi kò wá sọ fún mi pé ara sísá mi ò yá. Nígbà tí màá fi dádúgbò wọn, mo tún gbọ́ pé sísá mi ti ṣaláìsí. Nǹkan tó gbé mi wá sọ́dọ̀ màmí nìyẹn.
Títóbi rẹ Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Ẹ̀dá kan ń sáré ni o, Màmá Rọ̀mọ́lá. Tí ẹ ti rí pé gbogbo gbìyànjú yín láti dúró láàyè Ọlọ́run, èèyàn lẹ́ padà dá o. Èèyàn lẹ́ máa jẹ́ ẹ̀. Ó nìyẹn. Ẹni tẹ́ ẹni kó má rògòlò, kó má ráyè gbé, òun nìkan náà ló yìí kù lọ, òun ló kù tì yín. Ẹ̀yin àti ẹ̀lẹ́wà kù láyé báyìí. Ẹni tẹ́ ń torí ẹ̀ sáré pé òun ní kó dà, òun ní kó yàn, òun ní kó yanjú. Ọlọ́run ti fi ra ẹ̀wọ̀n yín o. Ah, uncle.
Huh?
Ẹ̀yin mo fẹ́ bẹ̀. I have to beg you. Ẹ jọ̀ọ́, ẹ má press any charges.
Ah.
On Rọ̀mọ́lá. She was just a poor girl.
Àǹtí, charges kẹ̀? Mi ò tó bẹ́ẹ̀, mi ò lè press charges kankan. After all, owó mi tiẹ̀ tún ti wá padà sí mi lọ́wọ́. Nínú family ló ti ṣẹlẹ̀. Kò sẹ́ni tó tún máa gbọ́ kankan. Ẹ ṣé àǹtí, ẹ ṣé, àdúpẹ́.
A kì í dúpẹ́ ààrẹ mi. Ìyá wa, ọ̀dọ̀ yín náà ni mo máa padà sí. Ṣé rí i pé alẹ́ làgbà báyìí? Ọ̀rọ̀ Ọlọ́run kankan. Ó lóun gbé orúkọ òun ga ju òun fúnra ara òun lọ. Sọ ọ̀rọ̀ Ọlọ́run náà ló padà wá ṣẹ. But Rọ̀mọ́lá, mo lọ́rọ̀ kan tí fẹ́ bá ẹ sọ. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé Ọlọ́run yàn ẹ́ fẹ́? Ọ̀rọ̀ Ọlọ́run tó wá mú àwọn òbí wa, ó mú ní bàdà o. That's very important. Torí ìlàsà òsùnwọ̀n, òun ló bí lá o. Mọ́mì ló bí ẹ. Gbogbo àwa abiyamọ ayé ìlàmù lórí ìjókòó yìí, ṣe lára mi ń gbọ̀n. Gbogbo ara mi ti tutù lábẹ́. Nítorí kò sábìamọ tó máa fò etí ẹ̀ tó máa lajú tó ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lára ò ní bù máa sọ. Bẹ́ẹ̀ ìbáwí mọ́mí ò sì lọ́wọ́ ẹ̀ o. Máa fẹ́ kó o wọnú ẹ̀, kó dáríjì wọn látọkàn ẹ wá. Kó lè bá arógo ẹ lónìí o. Kó lè bá a wáyé ṣe ohun tó máa ṣe. Please forgive her. Please. Dáríjì wọn.
Ayé mi, ó dọ̀wọ́ rẹ̀ bàbá.
Wá bá mi dá sí i. Ọ̀rọ̀ ayé mi o, ó dọ̀wọ́ rẹ̀. Jọ̀wọ́ wá o, ọbẹ̀. Ìyà kìí ṣomi ọbẹ̀. Ìyà kìí ṣomi ọbẹ̀. Èdùmàrè má jẹ́ ń jẹ̀yà o.